Rí pé ńgbà tẹ́jẹ̀ Jésù ń kọrin, ó ní bí lòun ti ráàánú gbà, kì í ṣe òun nìkan ló ráàánú gbà, èmi náà ráàánú gbà mí.
Ìjẹ́ ojú mi ń béèrè àánú rẹ̀ bàbá. Àwọn tèmi ti ń gbọ́, wọ́n ti gbọ́. Ẹ̀ orí òkè Síónì, mo ṣẹ̀ṣẹ̀ wálé ni. Mo dẹ̀ ti rí àwọn àgbààgbà olórin tọ́lọ́run ti gbà fún, tí wọ́n ti jẹ́rìí, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀rí ti tèmi náà kò ní bá mi níbojì lágbára Ọlọ́run. And I want to celebrate my brother Mega 99. I love you.
Ìgbè mi mẹ́jọ dàbí ìgbé àgùntàn níwájú rẹ̀, Ọlọ́run mi. Olúwa mọ́tà mi nù fàánú bá mi ṣe mí kó fà mí mọ́ra. Onímájẹ̀mú ayọ̀ ògo mi jáde.
Bàbá àdúrà
Ọlọ́run mi o.
Bá mi ṣe ilé rògbòdò láyé.
Sọ̀rọ̀ sókè.
Bàbá àdúrà mi, bá mi ṣe ilé rògbòdò láyé.
Máa gbọ́ bó fẹ́ bó kọ̀ nínú ọdún tá a wà yìí, ọ̀ ṣàǹfààní, gbogbo ara máa ṣàǹfààní o lágbára Ọlọ́run. Ẹ máa wò dára àkókò tí màá fi dáhùn ẹ̀, àkókò tó máa gùn gan ni, but màá kàn gé péńpé. Màá ní láti sọ fún gbogbo ojú tó ń wò mí àti tó ń gbọ́ mi pé gbogbo wa pátápátá, Ọlọ́run kan là ń sìn. A wá síbí léni láti wá kéde ẹ̀sìn, ṣùgbọ́n a wá láti wá kéde ìfẹ́, ká fi ìfẹ́ bára wa lò, kí orílẹ̀-èdè yìí àti ilẹ̀ Yorùbá lápapọ̀ àti ìjẹ́ ọmọnìyàn wa gangan kó lè tẹ̀síwájú. Nǹkan tó gbé mi débí léni nìyẹn, torí pé Dr. Lanre Tẹríba jẹ́ èèyàn dáadáa, ọmọlúàbí, ẹni tó ṣe súnmọ́, wọ́n wà responsible, wọ́n dẹ̀ dára púpọ̀. Ẹni tó bá súnmọ́ wọn ló lè sọ bí àwa tí a súnmọ́ wọn báyìí. Ìdí nìyẹn tí mo ṣe wà ń bí lẹ́nu. Àwọn náà ń fi ìfẹ́ bá wa lò, wọn ò wò pé olórin mùsùlùmí ni wá. Ìdí nìyẹn táwa náà ṣe gbọ́dọ̀ fi ìfẹ́ bá wọn lò pọ̀. Ẹ ṣé.
Orin ẹ̀mí yá o, màyà bá wọn kọ̀. Orin ẹ̀mí yá, màyà bá wọn kọ̀. Orin ẹ̀mí yá o, màyà bá wọn kọ̀. Orin ẹ̀mí yá, màyà bá wọn kọ̀. Orin ẹ̀mí yá o, màyà bá wọn kọ̀. Orin ẹ̀mí yá, màyà bá wọn kọ̀. Ká tún wá wípé lẹ́bà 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 lẹ́bà. Lẹ́bà òdodo ọjà ni. Àwọn áńgẹ́lì Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn ọba. Ìlọ́ba àwọn ọba. Lẹ́bà lẹ́bà lẹ́bà. Lẹ́bà òdodo ọjà ni. Àwọn áńgẹ́lì Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn ọba. Ìlọ́ba àwọn ọba. Torí máre torí bá ọmọlẹ́yìn Jésù ni. Ọmọlẹ́yìn Jésù ni. Adóríṣe ọmọlẹ́yìn Jésù ni. Láre adóríṣe ọmọlẹ́yìn Jésù ni. Eré asálàtù ọmọlẹ́yìn náà ni. Eré asálàtù ọmọlẹ́yìn náà ni. Adóríṣe ọmọlẹ́yìn Jésù ni. Adóríṣe ọmọlẹ́yìn Jésù ni. Lẹ́bà lẹ́bà lẹ́bà. Lẹ́bà òdodo ọ̀rọ̀ ni. Àwọn áńgẹ́lì Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn ọba. Ìlọ́ba àwọn ọba. Láre ó tún yá Michael Olùṣègùn. Yàrá sọ̀kalẹ̀ wá. Ó ní ìṣẹ́gun rẹ̀. Má ṣe dúró pẹ́ mọ́.
Smile there. This Toyota Corolla, I just want to, you know this man. Ohun tí mo mọ̀ ní wípé kì í ṣèdídí mọ́, ṣùgbọ́n ìrántí ni pé gbogbo ìpèsè mi Emmanuel ń san. Májẹ̀mú tí mo bá Ọlọ́run dá ni wípé orí ọ̀tún, orí òjijì ni kó máa ṣe fèmí náà. Ẹ kúrò lọ́nà. Aṣíwájú Sax, come and have this car. You don't have to. Ìyàwó ẹ̀dá. Kò sẹ́kún lójú rẹ̀ mọ́ láti wákàtí ọ̀hún. Búlá sọ fún mi pé kí n gbé mọ́tò fún ọ. Ipò tó wà ń ó wù mí kó máa gun mọ́tò tó ń wà káàkiri ẹ̀ kẹ̀kẹ́, kó o gun mọ́tò gidi. Ẹ máa fún ní kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀. Ó bless.
Orúkọ mi ni Olúwaṣeun Akínpẹ̀lú,
Ọlọ́run òkè sí òkè.
aka Aṣíwájú Sax.
Inú mi sọ dùn gidigidi gan.
Ìbàrẹ̀bà tó gbọ́rùn ṣọ̀run.
Torí mi ò mọ̀ pẹ́lẹ̀ tí ẹ̀ ń bọ̀ rárá.
Àpèjúbà wùlà Ọlọ́run àwọn bàbá wa.
Ó yà mí lẹ́nu gan. Ó kọjá ọgbọ́n orí mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọjọ́ lálọ́.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá mi àtọ́ríṣe náà. Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́.
Olùgbàlà lọ́lọ́.
Ọlọ́run ká má máa kí ènìyàn mọ́ lórí òkè yìí. Èyí ló fa ìdí àti ìtumọ̀ tá a fi sọ wípé lẹ́yìn tá a bá gbàdúrà tán, tá a ṣe tán ní 3, 4 o'clock, à ń lọ fún reception, then we can do the party till anytime tó bá ti wù wá.
Kẹ́ni má ṣe ṣe àyàlé. Ó ní ẹ ṣáà jẹ́ ká lọ síbi tó tọ́ wa sí, ìbáà jẹ́ aṣálẹ̀ tàbí oko tútù. Ó yé Ọlọ́run. There's an appointed time for everyone to make it in life. Olúwa ló máa ń gbé èèyàn ga. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ Ọlọ́run.
Inú mi dùn púpọ̀ lénìí torí pé èrò tó.